BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí a fún yín ní àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú àwọn òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún ṣe ìlérí o lórí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ààrẹ tún sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pa á láṣẹ o pé gbogbo àwọn ìwé ìgbélùú, ìwé ìrìnnà tó wà lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ti yí orílẹ̀-èdè padà sórílẹ̀-èdè mìíràn, ẹ gbà á padà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n tuntun bẹ̀rẹ̀ sí ní fẹ́ gbé ìgbésẹ̀ kan o láti fi òfin de àwọn ènìyàn kan tí wọ́n ń tàpá sí òmìnira ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ náà ní o. Wọ́n ní àjọ elétò ìdìbò INEC wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé David Mark Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú wọn lọ́jọ́ wo. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bukola Saraki, ẹni tó ti fi gbà kan níjà abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó bu ẹnu àtẹ́ lu ìwà kan tó tún wáyé o ní ìpínlẹ̀ Kwara. Báwo ni ọ̀rọ̀ náà ṣe jẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ìpínlẹ̀ Èkó ni mo wá o. Ẹnìkan ó ti sọ lápò ara rẹ̀ wípé mo fòǹtẹ̀ lù ú láti jẹ́ ẹni tí ó kàn fún ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn. Wọ́n tún ṣe bẹbẹ fún àwọn ọba aládé o. Ẹ wá gbọ́ àwọn nǹkan tí wọ́n ṣe fún àwọn ọba aládé yìí. Ẹ gbogbo ẹ̀ ni ẹ máa gbọ́, kò ní ṣẹ̀yìn yín ní àárọ̀ òní. Àwọn Fúlàní wọ́n tún sọ̀rọ̀ sókè o lórí àwọn nǹkan kan èyí tí wọ́n ń sọ wípé wọ́n ń ṣe. Ẹ wò, Fúlàní sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọmọdébìnrin kan ló ti sọ ọ́ di mímọ̀ wípé a ǹjẹ́ jẹ́ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run kan ló fipá bá mi lájọṣepọ̀ látàrí pé wọ́n fẹ́ yọ ẹ̀mí kan kúrò lára mi, pẹpẹ gan ni wọ́n ti ṣe. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, káwa máa túṣu désàlẹ̀ kòkò àwọn ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀.
Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè náà. Wọ́n tíṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lásìkò tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Bayelsa ní àná òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé sẹ́ẹ̀ nínú ìṣèjọba mi yìí, màá rí wípé mo ṣẹ́gun ìwà ìgbésùmọ̀mí àti àwọn nǹkan tó fi ara pẹ́. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ṣe ìlérí ohun tó ní ṣe pẹ̀lú ìbádòwòpọ̀ nípa ti ọ̀rọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Bayelsa. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tí wọ́n lọ sí aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ kan níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ní yóò máa tẹ̀síwájú láti máa ṣe ìrónilágbára fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti gbogbo ohun tí wọ́n nílò ní òun yóò máa pèsè fún wọn láti lè gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdúkokò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé àwọn arábí yìí ni wọ́n nílò rẹ̀ láti lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé àwa ò ní bá wọn dúnàdúrà rárá, a máa ṣẹ́gun wọn ní nítorí afarajìn fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ eléyìí tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí wáyé látàrí ọ̀rọ̀ kan èyí tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tí wọ́n fi lọ kọlu àwọn èèyàn kan ní apá ìlà oòrùn, apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Borno. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé òun rí gbogbo ìfarajìn àwọn ẹ̀ṣọ́ aláàbò, tó sì pè fún àwọn àsìkò kan láti máa bọlá fún àwọn ènìyàn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti bá ogun lọ. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá sọ dímọ̀ pé ṣe rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tá a wá ṣe lónìí ó ṣe pàtàkì ní tòótọ́, torí yóò mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan, ó tún máa jẹ́ kí àǹfààní ṣí sílẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé. Àwa ò ti gbọ́dọ̀ gbàgbé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ wá ojútùú sí. Ààrẹ sọ̀rọ̀ ilẹ̀ fún òní ní dandan ní gbogbo ọ̀nà làwọn yóò fi ṣẹ́gun ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ a lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gba ẹnu alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó sọ̀rọ̀ láti pa á láṣẹ fún gbogbo àwọn àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀-èdè Nàìjíríà pé lójú ẹsẹ̀ o, ó yẹ gba pásípọ̀ọ̀tù, ẹ gbà á lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kéde rẹ̀ wípé àwọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, tí wọ́n ti lọ darapọ̀ mọ́ orílẹ̀-èdè mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ilé ìdímọ̀ pé wọ́n kọjú ìgbésẹ̀ yìí sí àwọn èèyàn kan, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe bu ọwọ́ lò ó wípé nígbà tí wọ́n bá ti kéde ara wọn wípé wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, kí ló wá dé tí wọ́n fi ní ìwé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe jáde láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ sí alákòóso ọ̀rọ̀ ètò abẹ́lé, Àlàó Babátúndé, òun ló sọ eléyìí di mímọ̀ wípé eléyìí ó tún lọ ní ìbámu ìwé òfin àtúnṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò sì ti pa láṣẹ wípé ní àsìkò ètò ìforúkọsílẹ̀, gbogbo àwọn èèyàn tẹ́ bá ti rí pé wọ́n ti sọ ọ́ dímọ̀ pé àwọn ìṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn, ẹ gbàwé ìwé ìrìnnà, ìwé ìgbélùú wa, ẹ gbà á lọ́wọ́ wọn. Túnjí Òjó sọ di mímọ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti sọ àǹfààní náà nù tí wọn kò sì lè rí àǹfààní náà gbà mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí wọ́n ní wọ́n tún fi ń tẹ̀síwájú láti ṣe ìrónilágbára fún àwọn nǹkan kan nípa ti ẹnu ààlà bọ́dà wa, láti gbégi dínà ìwà ìlú jìbìtì àti àwọn nǹkan mìíràn.
Èyí tí ó lè mú ẹ̀gbin wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbà lọ́wọ́ wọn o. Àwọn ìwé ìgbélùú, pásítọ̀tù àwọn tí wọ́n kì í ṣe ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́, ẹ gbà lọ́wọ́ wọn pátápátá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ a tẹ̀sí ọwọ́ iwájú. Orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà tuntun gbé ìgbésẹ̀ o lórí wípé wọ́n ti fẹ́ máa fi òfin de gbogbo à ń wọlé sí orílẹ̀-èdè wọn àti àwọn nǹkan, látàrí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi ń kan àwọn èèyàn kan wípé wọ́n ń tàpá sí òmìnira ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Mark Walker, ọ̀kan lára àwọn ènìyàn gbòógì ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣe fi ọ̀rọ̀ yìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X, níbẹ̀ ni yóò ti sọ dímọ̀ pé ẹ wò, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí o, tí wọ́n sì ti sọ di mímọ̀. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fi orúkọ àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn léde, ṣùgbọ́n wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé láti ìgbà yìí lọ, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fi òfin de gbogbo àwọn ẹni wọ̀nyí tí wọ́n bá ń tàpá sí òmìnira ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Ẹ má gbàgbé, akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn Marco Rubio, òun náà ló sọ dímọ̀ pé eléyìí ni wọ́n kojú rẹ̀ sí àwọn ènìyàn kan tí wọ́n fura sí wípé wọ́n ń tàpá sí òfin òmìnira ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ wípé gbogbo eléyìí ni àwọn ò fẹ́ jẹ́ kó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Kódà wọ́n mẹ́nu bà Miyetti Allah Cattle Breeders Association àti àwọn akẹgbẹ́ wọn. Ẹ má gbàgbé, nínú oṣù kejì ọdún tí a wà yìí ní ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ pẹpẹ irúfẹ́ ìwà ìgbésẹ̀ yìí tó fi tako Rabiu Musa Kwankwaso gẹ́gẹ́ bí ẹni tí ó ń tàpá sí òfin òmìnira ẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí o. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ní ẹni tó bá tàpá sí òfin òmìnira ẹ̀sìn, wọn yóò ṣe kí ni? Wọn yóò gbégi dínà àwọn nǹkan tó jẹ́ tirẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ á kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti mú yẹn jáde ní àárọ̀ òní. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní o, ọ̀rọ̀ tó ń lọ ní tó ní ṣe pẹ̀lú INEC àti àwọn ti ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ wo, ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò tó ń ṣojú fún ẹgbẹ́ òṣèlú ADC ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ ìpèsè rí INEC gangan ṣèbáwọn ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé David Mark, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n jẹ́ alága àti akọ̀wé ẹgbẹ́ òṣèlú náà níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe ní ọjọ́ 29 oṣù keje ọdún tí ó kọjá. Nínú fọ́nrán kan èyí tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ni a ti rí ẹni tí ń ṣe agbẹjọ́rò wọn yìí tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìdájọ́ kan ní ilé ẹjọ́, tí ó sì sọ di mímọ̀ wípé èyí tí INEC ń ṣe yìí kò tẹ́ àwọn lọ́rùn rárá o. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ṣe bí wọ́n ṣe ìpàdé kan tí ó jẹ́ ti ìgbìmọ̀ amúṣẹ́ṣe níbi tí àwọn méjèèjì yìí ti jáwé olúborí, tí INEC sì fi òǹtẹ̀ lò ó, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun kò lè gbàgbé gbogbo ẹ̀ ní òun ní lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn ìròyìn tí wọ́n gbé káàkiri wípé àjọ INEC kò yọjú síbi ibi ìpàdé náà, irọ́ ni, àti pé lọ́jọ́ tá à ń wù yìí, wọn kò fi òǹtẹ̀ lù David Mark àbí Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí akọ̀wé àti alága ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti wá sọ di mọ̀ pé gbogbo àwọn kan wọ̀nyí ni òun ti tẹ́ pẹpẹ sínú ọ̀rọ̀ àbí ìwé èyí tí òun gbé síwájú adájọ́ ní ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá ọ̀rọ̀ náà lọ, wọ́n ní níbi àyè a ti ń ṣe bẹ́ẹ̀, a sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí o, nítorí pé a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ rí ojútùú ọ̀rọ̀ yìí ní kíákíá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé pé ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni ó ti sọ di mọ̀ pé àwọn aráabí yìí, wọn kò lè gbé àwọn ìgbésẹ̀ kan lórí àwọn ọ̀rọ̀ tó ń jà ìrìnrìn lábẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Ẹ wò ó, ọ̀rọ̀ náà ó ń fẹjú kẹ̀kẹ́ o. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar.
Bukola Saraki òun ló ti bu ẹnu àtẹ́ lu ìkọlù kan tó wáyé ní ìlú kan tó wà ní Kaiama ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí tún ṣe ṣekú pa àwọn ọdẹ inú igbó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí Bukola Saraki, Abdulganiyu Abdulkadri, òun ni ó ṣàpèjúwe ọ̀rọ̀ tí Bukola Saraki sọ wípé a irú eléyìí ó dunni púpọ̀ púpọ̀, kò mú ọgbọ́n dání, àdánù ńlá ló jẹ́ fún àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà kàn, gẹ́gẹ́ bó ṣe fi èròǹgbà ìbánikẹ́dùn gẹ́gẹ́ bí ó ṣe fi ránṣẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ yìí, tí ó sì sọ dímọ̀ pé Ọlọ́run á mú gbogbo àwọn ará bíi. Bukola Saraki wá gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ àwọn ẹni wọ̀nyí, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó sì dáríjì wíwá wọn ní kíákíá. Bákan náà ló nawọ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn sí Emir àti Kaiama látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ yìí. Bákan náà ó gbóṣùbà káre o fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ọdẹ inú igbó, àwọn ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ fún ìwà akíkanjú wọn láti kọlu àwọn aráabí yìí. Ó wá sọ dímọ̀ pé ó ṣe pàtàkì o, kẹ́ má dúró, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ránṣẹ́ sí gbogbo àwọn aláṣẹ tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ tètè ṣàánú àwọn aráabí yìí kó tó pẹ́ jù. Bukola Saraki òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post ló ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sí òkè lọ́hùn-ún, tí n bá dé màá wá mú wá fún yín ọ̀rọ̀ tó kàn wá nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun náà ní kẹ́yìn gbà láti dé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ìpínlẹ̀ Èkó ni mo wà lásìkò yìí o, níbi tí ènìyàn kan ti ń sọ̀rọ̀ nípa ti ẹni tí wọ́n gbàgbọ́ wípé òun ló kàn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó tó ń ṣojú fún Ìkẹjà Federal Constituency, òun ni ó sọ, James Faleke, òun ló ti kéde rẹ̀ ní gbangba wálíà o wípé òun ń ṣe àtìlẹ́yìn fún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó Ọbáfẹ́mi Hamzat láti ṣe àṣeyọrí níbi ètò ìdìbò ọdún 2027. Faleke, ẹni tí ó sọ ilé ìdìmọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí, tí ó sì rọ ẹgbẹ́ òṣèlú náà àti àwọn ènìyàn ẹgbẹ́ náà wípé ẹ wò ó káàkiri ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ ká dìde àtìlẹ́yìn fún Hamzat lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbáradì fún ètò ìdìbò abẹ́lé tí yóò máa wáyé nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe kí gbogbo àwọn ènìyàn nínú ọ̀rọ̀ rẹ̀, tó sì ń sọ dímọ̀ pé à ń gbáradì o fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́lé.
Wa ní oṣù tó ń bọ̀. Òun wá rọ gbogbo àwọn ènìyàn tó wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe Ọbáfẹ́mi Hamzat, òun ló kàn ó láti ọdún 2027 sí ọdún 2035. Ẹ jẹ́ ká jẹ́ kó ṣe é, òun ni ó kàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀. Bákan náà ló tún mẹ́nuba ẹnìkan tó jẹ́ Ọlámilékan Adéọlá tó jẹ́ Yáyì, tí wọ́n sì sọ di mímọ̀ pé òun ni yóò lọ fún ti ìpínlẹ̀ Ògùn. A sì gbọ́dọ̀ jẹ́ kó ṣe kíni, a sì gbọ́dọ̀ jẹ́ kó ṣe é. Bákan náà, Sharafadeen Alli ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní àwọn náà ni ó fẹ́ lọ fún ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọn ní gbogbo eléyìí ní ẹni tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin yìí mẹ́nubà, tí ó sì sọ dímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn èèyàn tá a fẹ́ pèsè yìí, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ẹni tí ń ṣe Hamzat, Ọbáfẹ́mi Hamzat, òun gangan èmi yóò gbé fún o láti tẹ ọkọ̀ létí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ á kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn. Ní wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun ló mà ti fún gbogbo àwọn ọba aládé tí wọ́n lọ bí 40 ní ọkọ̀ tuntun, ọkọ̀ bọ̀gìnì, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe eléyìí láti ṣe ìrónilágbára fún lílọ bíbọ̀ wọn. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti dúpẹ́ bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo kinní yìí, pọ̀pọ̀ ṣinṣin yìí, òun ni ó wáyé lásìkò tí wọ́n ń fún àwọn ọba yìí ní ọkọ̀ yìí níbi ìpàdé àwọn lọ́balọ́ba èyí tí ó wáyé ní Òkè Mọ́sàn ní ìlú Abẹ́òkúta ní àárín ọ̀sẹ̀ yìí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàpèjúwe àwọn ọba aládé yìí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aláàbò fún àṣà àti ìṣe, tí wọ́n sì ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí wípé ìbáṣepọ̀ láàrin àwọn ará ìlú àti ìjọba rẹ̀ ó dánmọ́rán. Ó ní ká wo kọjá gbogbo bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, ọkọ̀ yìí ó jẹ́ ohun tí òun lè fi sọ wípé ẹ ṣe wípé ẹ ń ṣe dáadáa fún ìṣèjọba yìí, ẹ sì rí pé àlàáfíà ó jọba ní gbogbo ọ̀nà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun ni ó gbóṣùbà káre fún àwọn ọba aládé yìí fún ipa tí wọ́n ti kó nínú ìṣèjọba rẹ̀ àti èyí tí wọ́n yóò máa kó ní ọjọ́ iwájú. Gómìnà yìí wá pagi ìkìlọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a fi àwọn ìwà kan dàbàrú àwọn alábàádòwòpọ̀ tí wọ́n ń bọ̀ láti bá wa ṣe ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ di mímọ̀. Bákan náà ló kọminú nípa ti àwọn ìwà àwọn èèyàn kan, pàápàá jùlọ ní apá Yewa, Ìpókíà, Ìjẹ̀bú. Gómìnà Dàpọ̀ Abíọ́dún bu ẹnu àtẹ́ lu àwọn irúfẹ́ ìwà yìí pé ẹ má jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n gbilẹ̀ nípa ti ìwà yìí lábẹ́ ìṣèjọba yín. A gbọ́dọ̀ pàdánù sí àwọn nǹkan ńláńlá ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni wọ́n wá tẹ̀sí ọwọ́ iwájú wípé a sì fi ara jìn o fún àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé àti ìpèsè iṣẹ́ fún àwọn ènìyàn wa ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún rọ gbogbo àwọn ọba aládé yìí láti ṣe ojúṣe wọn láti rí pé àlàáfíà àti ìbáṣepọ̀ òun ṣe bẹ́ẹ̀ ó ń lọ ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wo, gómìnà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, bẹ́ẹ̀ náà ló pagi ìkìlọ̀ fún àwọn láńlọ́ọ̀dù ní pé ìwà tí ò dá ní o, tẹ bá ń ṣe kíni, tẹ bá ń fọwọ́ bo àwọn oníwà ọ̀daràn àbí ẹ tún fowó kówó lé. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àwọn Fúlàní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹgbẹ́ àwọn Fúlàní ẹ̀ka tìpínlẹ̀ Plateau, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, àwọn ni wọ́n ti sọ di mọ̀ pé rárá o, ẹ má fi ẹ̀sùn yìí kàn wá. Ẹ̀sùn tí àwọn ọ̀dọ́ Berom Youth Murderers Association tí wọ́n fi kàn wọ́n wípé àwọn gangan ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti máa wo àwọn ìwà kan tó dàbí ti ìkọlù. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n fi àtẹ̀jáde yìí léde ní Ọjọ́bọ̀ Thursday, Láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Barrister Solomon, wípé ẹ wò ó, àti ṣe àwárí àwọn èròǹgbà àwọn ènìyàn MACBAN yìí. Àwọn ni wọ́n fi ọwọ́ bo àwọn afurasí Fúlàní, àwọn ni wọ́n fọwọ́ bò wọ́n lórí mọ́lẹ̀ láti máa wo àwọn ìwà láabi kan. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóríṣiríṣi ní ìwà tí àwọn aráabí yìí ń wò tí wọ́n fi ń kọlu àwọn ará ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àti ṣiṣẹ́ ìwádìí wa, ó sì fi ìdí rẹ̀ múlẹ̀. Nígbà tó máa di àná òde yìí ni àwọn tí Fúlàní yìí náà bá jáde o, wípé ẹ wò ó, àtakò ẹ̀sùn tẹ́ fi ń kàn wá yìí kò rí bẹ́ẹ̀ rárá o, ẹ fẹ́ fi máa ṣì àwọn ènìyàn lọ́nà, ẹ fẹ́ fi máa bà wá lórúkọ jẹ́ ní gbogbo èyí tí ẹ̀ ń ṣe yìí. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ àwọn MACBAN, àwọn ti Fúlàní, alága wọn Ibrahim, Alhaji Ibrahim Yusuf Babayo, tó fi léde ni ó ti sọ dímọ̀ kó yé òun lẹ́nu pẹ̀lú àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi ń kan àwọn Fúlàní ní ìpínlẹ̀ Plateau, ní pé àwọn làwọn lọ́wọ́ sí ìwà ìkọlù àti àwọn nǹkan kan, àwọn tó ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn Fúlàní láti máa da ìlú láàmú àti láti máa lọ́wọ́ sí àwọn ìkọlù kan. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé àwọn fẹ́ rọ gbogbo àwọn ará ìlú, ẹ má gbọ́ ohun tí wọ́n sọ o, ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ṣe yìí, wọ́n kàn fẹ́ fi bà wá lórúkọ jẹ́ ni, ní pé àwọn ọmọ kankan nípa ti ọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní àìpẹ́ yìí ní àwọn Fúlàní fi ń sọ di mímọ̀ pé a ò ní gbà o, gbogbo ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tẹ́ fi ń kàn wá yìí. Ẹ lọ, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ni màá fi máa kádìí rẹ̀ nílẹ̀ níbi tí ọmọdébìnrin kan ti ń ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kan. Ẹni ọdún 16 ni ó ti ṣe àlàyé bí pásítọ̀ kan ṣe kí ni ṣe fipá bá òun lájọṣepọ̀ lórúkọ ìtúsílẹ̀, special deliverance, gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé arábìnrin yìí torúkọ rẹ̀ jẹ́ Precious Okafor, ẹni ọdún 16 tó wá láti ìjọba ìbílẹ̀ Nnewi ní ìpínlẹ̀ Anambra, ni ó sọ di mímọ̀ wípé ìgbà tí òun gbé ní ìlú Èkó ni wọ́n dá òun padà wá sí abúlé sọ́dọ̀ àǹtí òun láti máa tẹ̀síwájú pẹ̀lú ètò ẹ̀kọ́ òun. Òun ní gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé pásítọ̀ yìí, òun ni ó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Anambra, orúkọ rẹ̀ á sì máa jẹ́ Ngozi Azani. Wọ́n ní ẹ wò ó, ẹni yìí ni òun pàdé ìyàwó àtọ ọmọ rẹ̀. Wọ́n ní kódà àwọn jọ ń sùn nínú yàrá kan ní lóru ọjọ́ náà. Wọ́n ní pásítọ̀ yìí á sì máa wá ní yàrá òun, á sì máa fọwọ́ kọ́ òun, àmọ́ tí òun bá ti ọwọ́ rẹ̀ dànù lọ́pọ̀ ìgbà kò ní lọ o. Àwa ṣe bẹ́ẹ̀, á sì máa ṣọ́ ìyàwó rẹ̀ wípé ibo ni ìyàwó òun wà. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ di mímọ̀, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí yóò ṣẹlẹ̀, ó ní ó mú òun lọ sí ilé ìjọsìn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún òun, wípé òun lẹ̀mí omi nínú. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí yìí àbí iṣẹ́ ìtúsílẹ̀ yìí ni ó ṣe níbi pẹpẹ níbẹ̀ ló ti fi ipá ń bá òun lájọṣepọ̀ tí òun ò sì kọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, ó ní fún ọ̀pọ̀ ìgbà àmọ́ kò ní fún òun lóúnjẹ. Ó ní àwọn àsìkò kan ó fẹ́ rẹ òun, òun kò lóúnjẹ. Pásítọ̀ yìí á tún máa ṣe bẹ́ẹ̀, á máa fipá bá òun lájọṣepọ̀. Ẹ wò ó, ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ pálábá ẹni yìí ó sì ti ṣẹ́gi o, wọ́n sì ti mú un wá sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ wò ó, wọ́n fi ojú aṣebi yìí, wọ́n fi ojú rẹ̀ hàn. Ẹ rí gbogbo ẹ̀ nínú àwọn nǹkan tí a bá ń gbé jáde sí iwájú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, láti bẹ̀ ẹ jẹ́ ká wá máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ ti gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí ì dẹ̀yìn lórí ọ̀rọ̀ à ń ṣe ìlérí fún àti gbógun ti ìṣòro ètò ààbò àti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ tí ààrẹ sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pa á láṣẹ wípé gbogbo àwọn tí wọ́n ti yí orílẹ̀-èdè padà sí orílẹ̀-èdè mìíràn tí wọ́n jọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ẹ ṣe kí ni, ẹ gba ìwé ìgbélùú, passport wa, ẹ gbà lọ́wọ́ wọn. Ilẹ̀ rí sí gbèsè yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bá bẹ́ẹ̀ kan náà ni àwọn ti Amẹ́ríkà, àwọn náà gbé ìgbésẹ̀ tí wọ́n wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ń tàpá sí òfin òmìnira ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé wọn lórí. Kílẹ̀ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ INEC àti ADC, ẹgbẹ́ òṣèlú ADC ti sọ dímọ̀ pé ṣe bá INEC ló fi òǹtẹ̀ lu àwọn Méjì wọ̀nyí ní ọjọ́ tí wọ́n ṣe ìpàdé kan ní ọdún tí ó kọjá. Ọ̀rọ̀ náà ó sì wọ́n lẹ̀ o, àti mọ̀bí tó máa padà yọrí sí. Bukola Saraki, ẹ wò ó, wọ́n kọlù wọ́n ní ìpínlẹ̀ Kwara. Àwọn ẹ̀ṣọ́ inú igbó, àwọn ọdẹ inú igbó, àwọn forest guard, wọ́n tún kọlù wọ́n o. Bukola Saraki ló wá ń bá àwọn ará ìpínlẹ̀ Kwara, ń bá wọn kẹ́dùn pé eléyìí ó ti ń di gbọmọ gbọmọ o, kí àwọn ẹni tí ó kàn, àwọn ẹ̀ṣọ́ aláàbò, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹnìkan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fi òǹtẹ̀ lu Hamzat Ọbáfẹ́mi Hamzat wípé òun ló kàn fún ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọba aládé lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ Ògùn ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ní kí wọ́n lọ ṣe kíni fún wọn lóyún ọkọ̀ bọ̀gìnì SUV lẹ́yọ kọ̀ọ̀kan kí wọ́n fi máa ṣe ohun ìrìnsẹ̀. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wò ó, àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan tẹ́ fi ń kan àwa Fúlàní yìí, àwa ò mọ̀ ń parẹ́ o, àwọn mágbà ni wọ́n ń sọ ọ́ di mímọ̀. Ẹ wò ó, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ló mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Ẹ wò ó, ohun tẹ́ bá rí sọ̀rọ̀ àwọn Fúlàní yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Bákan náà, ọmọdébìnrin tí pásítọ̀ kan sọ pé òun fẹ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún, tó bẹ̀rẹ̀ sí ní fipá bá lájọṣepọ̀, àṣírí pásítọ̀ náà ti tú. Lẹ́kùnrẹ́rẹ́ ni a mú wá sí etí ìgbọ̀nyín. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá o, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn lágbo ti eré ìdárayá. Gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọdún ní mí ní kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo wa. À ń bọ̀, ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí jù ká fún yín ní ìròyìn eré ìdárayá lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tá a bá ń sọ̀rọ̀ nípa ní eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn agbábọ́ọ̀lù 36 ni wọ́n ti wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, ní ìgbáradì wọn fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá tuntun Hakeem Busari, òun ni ó ti yan àwọn aṣọ́lé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn defender 10, midfielder 13 àti àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú bíi mẹ́jọ láti bẹ̀rẹ̀ ìgbáradì èyí tí wọ́n kọ́kọ́ fẹ́ gbá nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Niger Republic àti orílẹ̀-èdè Guinea. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fẹ́ mú gbọ́ kí wọ́n tó tẹ̀ sí ọ̀pọ̀ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé bí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí bá ṣe ń lọ, ẹni bá jáwé olúborí, wọ́n á tún lọ ṣe kí ni, wọ́n á tún kojú ara wọn ní ọjọ́ 22 oṣù karùn-ún àti ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé pé ìgbáradì yìí, òun ni wọ́n ṣe láti ṣe kíni, láti lè ṣe àṣeyọrí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn èyí tí ó wà ní iwájú wọn. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ Cyriel Dessers, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé Cyriel Dessers ni yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún ti sáà yìí lẹ́yìn tí ó ti pinnu láti lọ fún iṣẹ́ abẹ látàrí ìfarapa èyí tó ní, èyí tó jẹ́ kó fi ibùdó ìpàgọ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀ níbi ìdíje AFCON níbẹ̀rẹ̀ ọdún yìí. Cyriel Dessers ló ti wá sọ dímọ̀ pé ẹ wo ìfarapa tí òun ní yìí, ó ti tó àkókò láti lọ ṣiṣẹ́ abẹ láti lè yọ nǹkan yìí kúrò níbẹ̀. Ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Panathinaikos ni ó ti kọ́kọ́ sọ dímọ̀ pé òun á faradà, ṣùgbọ́n lásìkò yìí ó ti kọjá ohun tí wọ́n lè faradà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ wípé Cyriel Dessers ni yóò máa lọ fún iṣẹ́ abẹ, kò sì ní láǹfààní láti wà ní ìkàlẹ̀ mọ́ fún.
ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tí a wà yìí. Ó tún di sáà tó ń bọ̀ ká tó lè láǹfààní láti máa rí lórí pápá. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, níbi tí ó tuntun ṣẹlẹ̀ sí wọn ní àná òde yìí. Ká sọ pé iṣẹ́ ìrètí ò ti pin fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid báyìí. Lánàá ni wọ́n tún gbá àmì ayò 1-1 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Girona, níbi tí wọ́n ti kojú ara wọn. Fede Valverde ni ó ṣe bẹ́ẹ̀, òun ni ó kọ́kọ́ mú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló mú wọn léwájú, ṣùgbọ́n nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú, ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Girona ló dá padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Girona. Lásìkò yìí, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àmì 6 ni wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́yìn. Ẹ má gbàgbé pé wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich níbi ìdíje UEFA Champions League abala ẹlẹ́ẹ̀keje. Ẹ mọ̀ wípé first leg wọ́n nà wọ́n. Eléyìí ni bóyá ká sọ wípé lọ́ fi sọ wípé àwọn ò fẹ́ ṣe dáadáa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ṣe dáadáa, wọn kò ṣe dáadáa, àmì wọn tuntun ṣe kí ni, ó ti dínkù nípa bí wọ́n ṣe ń lépa ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Tottenham Hotspur. Àwọn Tottenham Hotspur ni wọ́n ti ń sọ kankan láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, Roberto De Zerbi. Òun ni ó ti sọ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham pé ṣẹ́rí èmi yìí, mo dájú àwọn tó ti wá síbí báyìí kẹ́yìn, àwọn bíi Thomas Frank, Igor Tudor, mo ti dájú wọn lọ kí n tó wá sí ibi báyìí. Eléyìí ló sọ fún ìgbà àkọ́kọ́ lásìkò tó ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun Tottenham Hotspur. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ yìí ló jáde lẹ́nu ẹni yìí ní pé òun á ṣe dáadáa ju àwọn ẹni wọ̀nyí lọ. Ó sì ti sọ di mímọ̀ pé nǹkan tí wọ́n gbélé òun lọ́wọ́ ni láti dóòlà ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur kí odò ìfàsẹ́yìn má bá àwọn bá wọn lọ. Ṣùgbọ́n ẹ wò àti mọ̀ bí ọ̀rọ̀ yìí ṣe máa rí lásìkò yìí. Ẹ jẹ́ ká wo ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ti De Zerbi gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn Chelsea. Ìròyìn méjì ló kan àwọn Chelsea ní àárọ̀ òní. Akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Liam Rosenior, òun ló ti sọ dímọ̀ pé Chelsea Moises Caicedo, òun ló jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn tó dájú lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ó sọ ilé ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní pápá ìṣeré Stamford Bridge, tí ó sì sọ dímọ̀ pé ẹ wò ó, mo gbóṣùbà káre fún agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn yìí nítorí òun gangan ni ó dájú lójú tí òun, gẹ́gẹ́ bí Rosenior ṣe ti sọ dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá ní ọ̀la kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ṣẹ́rí Enzo Fernandez, pẹ̀lú ọ̀rọ̀ àforíjì rẹ̀ ní tí ó fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò ní sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá lọ́la ojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Wọ́n ní ṣe bí ó ti tọrọ àforíjì, ó yẹ kí wọ́n lè ṣe àmúlò rẹ̀. Rosenior ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tó jọ, ṣẹ́rí Enzo Fernandez yìí kò ní láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo ìpolówó ọjà làgùnmọ̀wò ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +23470.
38226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.